Ẹ ó dà, ẹ kú lélé, ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé lẹ́tò, ètò ni wọ́n pé wọ́n ní. Adúpẹ́ lọ́wọ́ Elédùà, ọba àkọ́dá, àṣẹ̀dá, àmẹ̀dá, àwẹ̀dá, tó tún mú wa wá síbí báyìí láyọ̀ òun àlàáfíà lọ́tẹ̀ yìí.
Àṣé tí kò sí lọ́rọ̀.
Òdú ni mí, mi iṣẹ́ ìmọ̀fólókò yín. Tèmítọ́pẹ́ Ọmọláníyàn ló kọ tèmi, aka SOT. Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé, kíná wí kíná pé lọ́tẹ̀ yìí. Ajínrere olùṣọ́ àgùntàn àti àpọ́stélì Fẹ́mi Lazarus, àwọn ló gbódùdé o.
Àwọn wòlíì ìpè.
A ní aka odù wọn sétí ìgbọ́ yín.
Àwọn wòlíì ojú àwọn wòlíì àṣẹ ẹnu.
Wọ́n ní ká sọ fún yín pé bó jẹ́wọ́ ni gbogbo ògúlùtù ọ̀rọ̀ tá a mọ̀ sọ́nsìn, bó jẹ́wọ́ ló bá wí kó o yá ṣe kí ni o, ìrìn àjò rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kó o múra sọ́rọ̀ ayé ara rẹ̀, ọ̀nà rẹ̀ sì jìn.
Arúgbó ọjọ́ tó jarúgbó ayé lọ. Àkíkà àdáni tó ju abíní.
Àkọ́kọ́ ń bẹ̀rẹ̀ yìí.
Tó fi ọ̀rọ̀ rán oyún mi wá sáyé. Ẹ̀rù ẹ̀ bà mí o. Yẹ́bàrá lílá.
Wọ́n ní bọ́rọ̀ bá dọ̀rọ̀ ìdàgbàsókè ara ẹni, ṣe ló mọ kó ewé amúnútutù jẹ́ ra yìí.
Tí yóò sí lọ́rọ̀ rẹ̀ o. Bàbá mi ipá rẹ̀ ga mọ́.
Èyí ìwé ò ní rí kà, kó tiẹ̀ wá kó ìmọ̀ jọ débi pé ò ní mọbi tó ti mú lọ gan ara ẹ̀ lára rẹ̀ ṣòkòtò kinní kan.
Ó ga o. Arúgbó ọjọ́ gbogbo lè ṣe kò sí lọ́rọ̀.
Ìkejì ẹ̀wẹ̀.
Ẹ̀mí àwọn wòlíì òkú iṣẹ́.
Ṣé kò ní kó sú ọ ni?
Àṣẹ.
Eré bó ti mọ wẹ́n tó da ẹ̀bí lé lórí lọ ṣáà ń sá kiri gbogbo ọjọ́ ayé rẹ̀.
Ẹ̀mí àwọn wòlíì máa rọra gbéra.
Bí ti ìlànà ni àbí tìjọba?
Ó fọwọ́ kan Joshua. Ó
Àbáwọn tó rọ̀gbà yí ọ̀ká àmọ́ ṣe bí àwọn tí ìwà mọwọ́ mẹsẹ̀ báyìí, àwọn ló wà wọ́n ti da gbogbo ẹ̀bí lé lórí wọn, àwọn ló ń wá kiri, ó ti ń dùn mí.
Ọ̀rọ̀ ẹ̀ wọnú Mósè lọ. Ó pín òkùnkùn pa níyà fún Ísírẹ́lì níwájú ogun Íjíbítì lọ́jọ́sí.
Kódà ìkẹta ń bẹ̀rẹ̀ yìí.
Ah, Lásárù
Ò níran ọjọ́ ọ̀la kọ́bọ̀.
Kú jáde ní bòjì lọ́gán. Ẹ̀mí àwọn wòlíì ni mò ń bá wí.
Àwọn ìran bàìbàì tí ò tiẹ̀ ṣe gbàgbọ́ ń ló ní fúnra rẹ̀.
Wòlíì òun ló bí Jésù Olùgbàlà wáyé.
Àtàwọn ọ̀rọ̀ orí ahọ́n bíi mo fẹ́ ga, mo fẹ́ dẹni gíga.
Sí lọ́rọ̀ rẹ̀, ipá rẹ̀ ga ó pọ̀ jù.
Bí ipá rẹ̀ ga.
Ipá rẹ̀ ga.
Èmi tó tún wà ń bẹ̀ ni pé o ò ní ètò kan báyìí tó gbé pẹ́ẹ́lí fáyé ara rẹ̀.
Ṣe gbogbo ogun ló lè ṣe. Àṣẹ tí ò sí lọ́rọ̀ rẹ̀ ga ó pọ̀.
Kò sí ìran àti ìgbésẹ̀ kankan fún ọjọ́ ọ̀la rẹ̀ rárá.
Àlìrà mọ́ni nàìjíríà.
Ọmọ ìgbésẹ̀ tó kàn, ọmọ tó ṣe gbogbo ẹ̀kọ́ dojúrú bí ẹsẹ̀ télọ̀.
Ẹ̀mí àwọn wòlíì lè wá ṣe bí ọba, mo fẹ́ rí bàbá.
Èyí tó kàn rèé.
Màládé ibo ló wà?
Ò ní lè pa kankan bó tilẹ̀ wò ó kéré mọ́.
Ìhùlìlà yàrá lẹ́ka mọ́ tẹ̀rí bíbí ìbú ààrẹ kaná tẹ̀rí mi.
Gbogbo ọ̀rọ̀ ẹnu rẹ̀ àti ìṣe rẹ̀ báyìí sákálá náà ni.
Méjì. Kábíyèsí. Yàrá lẹ́ka mọ́ sí dáwù. Ọlọ́run àwọn bàbá wa.
Kò sí fojúsùn àti àgbékalẹ̀ ìmọ̀lára kankan.
Àṣẹ 1930 májẹ̀mú orí katakata.
Ẹ wò ká tó lọ jìnnà, orin tẹ́ ń gbọ́ yìí láti ẹnu Prince Túndé Oníjọba, wọ́n pè ní Ẹ̀mí Àwọn Wòlíì òdúlórin yìí náà kò ń ṣàìmọ̀ fọlọ́kọ yín.
Wàsábà lílàró kànú sáà tí àwọn wòlíì. Onímọ̀jẹ̀mú.
Bẹ́yìn tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò yín ètò àwọn ní wọ́n pé náà la wà yìí, wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé à ń ka odù ajínrere Àpọ́stélì Fẹ́mi Lazarus sí yín létí ni o.
Wòlíì mo fẹ́ rí. Èlíjà ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi nílẹ̀ yìí. Òjò nírọ̀ fọ́dún 3.
Ètò tó dàbí ẹ̀wẹ̀ rèé.
Ẹ̀mí àwọn wòlíì.
Wọ́n ní òní bá ṣe pọ̀ gidi kankan báyìí pẹ̀lú àkókò, gbogbo ìgbà báyìí ni òkè rọjọ́ mùsùlùkùn.
Sí àwọn wòlíì mi. Ìyá bínú Nàìjíríà lẹ́ka.
Ọmọ fèní dọ̀la.
Ó sì kùnà láti mọ bá a ṣe ń ṣètò tó fi di pé wàá rí àkókò rẹ lò tó péye.
Tẹ̀rí ọba májẹ̀mú ìbà. Yàsí Láàárọ̀ kaná sáàtì yálé aláwù ọba láíláíláíláí.
Ìmí ń bẹ̀ rèé. Òkìyé gbà fọlọ́run.
Àṣẹ kákàtà.
Bó bá ṣe rí fún ọ báyìí ẹ̀yìn ó tẹ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Òkun rí òkun sá Jọ́dánì padà sẹ́yìn.
Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ó kàn ń lo ayé rẹ láìsí ìdarí kankan àti ìlépa kankan.
Wárìrì wárìrì omi, wárìrì wọ ilẹ̀ níwájú Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì.
Ó kàn fún irú wá ògiri wá ní àǹfààní láti já àkókò ayé rẹ gbà. Ọjọ́ ń lọ, pàdí mi.
Àlìlá àríkìdá ìkírabùàlà.
Hey, Mali.
Àlìlá náà tẹ̀rí bí búra kàdákà náà sábìlìlá. Ipá àwọn wòlíì ta ló dàbí
Eléyìí tó tún wà ń bẹ̀ rèé.
ẹ̀mí àwọn
Ṣe ló ń kùnà láti dá àǹfààní mọ̀.
ó pọ̀ o.
Ìṣebí tó bá rí kan, ó tẹ̀ wá kùnà láti dá a mọ̀. O kì í farabalẹ̀ láti ráǹfààní nínú àwọn èèyàn tó rọ̀gbà yí ọ ká. Àwọn ibi tó ń lọ àti àwọn ìgbádùn tó ń jẹ.
Ìpè yìí pé mi.
Hey.
Ó máa pé mi o, Ọlọ́run tí mo mọ̀ yìí, á ó pé mi. Ìpè yìí pé mi, ó máa pé mi o.
Wọ́n ní kí n tún sọ fún yín pé gbogbo ohun tó bá dé bá ọ báyìí, ṣe ló máa ń tẹ́ ọ lọ́rùn, ó wà very complacent àbí complacent dẹ̀ ni.
Mi ó pé mi, ìpè ìpè mi, ó daṣọ àṣírí ró mi. Ọlọ́run oní
Ohun tó bá ti wá sí ààrẹ náà ni.
lẹ́nu, Ọlọ́run oníjọba.
Ẹ torí ò lálàkalẹ̀ kankan fún ayé ara rẹ̀.
Ìpè ìpè mi, ó pé mi.
Ò ní nǹkan kan báyìí tó wọ̀n ọ́.
Ìpè ìpè mi, lẹ́nu gan.
Kò sáà gbà bó ti rí.
Ìpè ìpè mi, kó
Àwọn odù tá a ti kàálẹ̀ fún ẹ rèé.
Ìpè ìpè mi,
Tó bá rí rẹ nínú gbogbo nǹkan tá a kàálẹ̀ yìí,
látọkọ ẹ̀jẹ̀ sọ́kọ
o ní láti múra, àkókò rẹ̀ ń lọ.
Ọba ó fi pé
O ní láti gbégbèsè ní kíákíá.
Sọ mí dọ̀mọ́.
Àwọn odù wọ̀nyí láti ẹnu ajínrere àpọ́stélì olùṣọ́ àgùntàn Fẹ́mi Lazarus. Ìyẹn lórí ètò yìí, ètò wa, wọ́n ní wọ́n pé wọ́n ní wọ́n pé lẹ́tọ̀ ètò ni wọ́n pé wọ́n ní.
Èròyà ẹ wá, ẹ wá wo ohun tó lù ṣe, ẹ wá wo ohun tó
Ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tọ̀tẹ̀ yìí.
Bó ti ń
Ohun wa ṣe lè láyọ̀ àtàlàáfíà.
Bó ti ń dábìrà.
Èmi ọmọ yín, ọmọ yín Tèmítọ́pẹ́ Ọmọláníyàn AKSOT náà ni.
Ẹ wá wo ohun tó lù ṣe.
Mi ò ní jọra mi lójú ẹ̀yin náà ni.
Sísè o,
Àwa lámọ̀ wáyìn lámọ̀dé bá.
Ṣé ló yà mí
Lórí ètò yìí, ètò yín, ètò ríà.
Mi lójú, gbogbo ìṣòro ló bá mi wó dànù.
Ká mọ̀ fẹ́lẹ̀ ṣe lọ.
Ó bá mi ṣẹ́ gbogbo ogun.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ ká ṣe lè láyọ̀ àtàlàáfíà.
Èròyà
Ọpẹ́ pàtàkì náà lọ́wọ́ Pásítọ̀ Fẹ́mi Lazarus tó ń gbìyànjú àti ran gbogbo àwa ọ̀dọ́, àwọn èèyàn kí àwa tá a ṣe ń bọ̀ lọ́nà lọ́wọ́, ká mọ nǹkan tó kọ̀ lọ́rọ̀ ayé wa.
Àbí òpè wọ́n ní.
Ká má kàn dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Àbí òpè yín ni Ọlọ́run bàbá lọ́la.
Ee.
A ò pé mi.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹni tó jẹ́ kí lè ṣeé ṣe lọ́tẹ̀ yìí.
Àdìó pé Ọlọ́run tí
Ọmọ ìyá mi àtàtà Ọlámídé Kẹ́rìnmídé, God bless you, my sister. Ọ̀gbẹ́ni BTS náà ń kọ̀rọ̀, orí rẹ̀ pé síbẹ̀, orí ẹ̀ pé mbẹ̀. Àmọ̀ padà yín, àmọ̀ pàdé yín lọ́tẹ̀ tèmi. Tèmítọ́pẹ́ Ọláníyàn ló kọ tèmi. Orí yín náà, bye for now.